Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Comment lẹ́ẹ̀kan nínú ẹ̀yin ni ẹ ti máa ń wò wá dáadáa tẹ́lẹ̀. Ẹ máa súnmọ́ microphone. Ṣébèjì ni yín ni àwọn lẹ̀gbọ́n, ẹ̀yin làbúrò?
Bẹ́ẹ̀ni sir.
Ẹ̀yin ò pupa tó wọn, ṣùgbọ́n ẹ jọra yín náà. Ẹgbẹ́ nu sí mic, ẹ súnmọ́ mic yẹn.
Mo ti súnmọ́ rẹ̀.
Ó yá mà, kí ló ṣẹlẹ̀? Ẹ má dàkọ yín.
So ó bẹ̀rẹ̀ ní 2019.
Kí ló bẹ̀rẹ̀?
Pé kí mi máa mu ọtí kán máa sick. At 2019 ló ti bẹ̀rẹ̀. So wá ṣáà ń gbé wọn kiri everywhere tá a bá dé, wọn máa ní ẹni tó ń ṣe wọ́n pé like bí ẹni tó ń ṣe wọ́n pé ara ilé náà ni, pé kòkòrò tó ń jẹ̀fọ́ gbogbo nǹkan ni nǹkan mi mo ní, èmi mo ní nǹkan mi ní ṣá. So ìgbà tó di 2020, kíní yẹn le gan. Ó di 2021 níbi after léyà, bí ọjọ́ kẹta, ọjọ́ kejì léyà náà ni, bí June yẹn. So a ṣe nǹkan fún wọn, so ọtí yẹn wá stop lọ́jọ́ iléyà àtọjọ́ kejì. Bó wá ṣe dọjọ́ kẹtẹ, wọ́n ní mental issue tẹ́ pé wọ́n ọ̀rọ̀ tó ń sọ ò bára wọn mu mọ́.
Coherence.
A ṣáà mú wọn kúrò ní Ìbàdàn, so a mú wọn lọ sí Ìmẹ̀kọ. Ìgbà tá a dé Ìmẹ̀kọ, wọ́n ní kó lọ France, pé nǹkan wà bẹ́ẹ̀ tó máa tọ́jú wọn. Wọ́n lọ oríṣiríṣi ibi ṣá. Wọ́n lọ sí kejì alákejì tán ní kó lọ gbomi wá tẹ́pọ̀ àti mi lọ sanwó ẹ̀ gbogbo ìgbà yẹn. Wọ́n lò bí almost 4 to 5 months, bí October sí November lọ́dẹ ìgbà yẹn. Ìgbà tán dé náà, kò yàtọ̀. Wọ́n ṣàtún lọ sílé padà. Ó di 2021, wọ́n tún sick. Tẹ́pọ́n sick, tá a gbé wọn lọ sí hospital. Ìgbà tá a gbé wọn lọ sí hospital yẹn tán kú ní April 11. A ṣáà pray àwọn lajú nígbà yẹn náà.
Wọ́n kọ́kọ́ lọ.
Wọ́n lọ, tẹ́ pé wọ́n lọ, tẹ́ pé mo jí lóru ni mo rí i pé nǹkan ti ṣe wọ́n. So ìgbà tí mo jí wọn, ìgbà tí doctor ṣáà dé, mo bọ́ síta, mo gba àdúrà, mo ka psalm. So mo sọ fún àǹtí mi náà pé nǹkan báyìí ti ṣẹlẹ̀ o. Àǹtí mi náà dẹ̀ náà náwó ń gbà yẹn. So a ṣáà tún kúrò, wọ́n ṣáà tún kúrò lọ hospital gbà tara wọn tún yá díẹ̀. Tẹ́ pé wọ́n ti ń rù gan, tẹ́ pé kì í ṣe báyìí náà ṣe rí tẹ́lẹ̀, àti picture wọn yìí, wọ́n tóbi gan, tẹ́ pọ́n pupa. So everything ti change, ó ti yàtọ̀. Ó ṣáà di bí ṣe June 2021 ni wọ́n kú. So 2022 náà, another 2022 ni wọ́n kú. So 2023 yẹn throughout, wọ́n fi normal rà, tẹ́ pé àǹtí mi gbé wọn lọ sí hospital, gbé wọn lọ sí pastor, àfáà, gbogbo ẹ̀ la máa gbé wọn lọ. Tẹ́ pé wọ́n máa ní ìgbà tí wọ́n sọ fún àǹtí mi pé daddy kan sọ fún àǹtí mi pé káàntì má dà sí mọ́, pé nǹkan tó ju agbára wọn lọ ni, tẹ́ pé daddy mi kò dà sí mọ́. Wọ́n dẹ̀ ní ọmọ kékeré ni wọ́n, pé ká má wulẹ̀ dà sí mọ́. So a ṣáà ń pray fún ó di gbogbo à ń pray fún. Last year náà, like wọ́n tún fẹ́ níbi mental yẹn náà, àtúngbàdúrà ní everything tó fi stop. Year yìí náà báyìí tó tún ti bẹ̀rẹ̀ year yìí ni a rí wọn ní Sunday náà kúrò lọ́dọ̀ àǹtí mi. Wọ́n kúrò lọ́dọ̀ àǹtí mi ní Sunday, tẹ́pá ara wọn yá dáadáa, tẹ́pọ́n ti wà òkè padà. Ìgbà tán dé inú ilé, torí ọ̀dọ̀ mummy wọn náà stay sí for now, inú ilé tí mummy wọn kọ́ sílẹ̀ náà stay sí for now. Tẹ́pẹ́ bẹ́ẹ̀ náà gbígbé ẹ̀yẹ́ ẹ̀dẹ̀ rí, daddy kan náà wà tó jẹ́ gbọ́n wọn, tẹ́pẹ́ daddy yẹn náà báwọn náà ṣe rí nìyẹn. Daddy yẹn rù gan, tẹ́pẹ́ ọtí náà làwọn náà daddy yẹn náà mú ibẹ̀ náà.
Màmá wọn ńkọ́?
Màmá wọn ò sí Nàìjíríà, wà ń lo òyìnbó.
Màmá wọn wà lóyìnbó báyìí?
Wọ́n wà lóyìnbó. Àwọn ẹ̀gbọ́n méjì gan náà ti kú. Àwọn àti tán wà ní mẹ́ta ni, mẹ́ta. Ìkan náà mọ̀ sí tó kú ni, tán láwọn náà kú sódò. Àwọn àti tó wà Nàìjíríà, àwọn méjì tó kú Nàìjíríà yẹn náà, bára wọn ṣe rí. Daddy yẹn gan tẹ̀sùn wọ́ọ̀sì jù báyìí lọ. Àwọn mẹ́ta tẹ́pọ́n gbádùn, ìlú òyìnbó ló wà, wọ́n sí Nàìjíríà.
Ṣé ẹ ní nọ́mbà màmá wọn?
Àtàbá pé wọ́n máa bẹ̀rẹ̀ ẹkún ni. Next thing táàgbọ̀ báyìí, táwọn family máa sọ wọ́n láwa nìkan á fẹ́ pa màmá àwọn ni. Everywhere tá a dẹ̀ ń lọ, àwọn là ń rí.
Àwa náà dẹ̀ ń lálà.
Àwa náà dẹ̀ ń lálà tẹ́pẹ́ àrí wọn rí. Mo rí wọn physical báyìí, mo rí wọn physical rí, mo rí wọn rí physical ní mọ̀mọ́ yẹn.
Tá máa lálà rí.
Tá a máa lálà rí wọn dáadáa. Everywhere tá à ń béèrè, wọ́n ní ẹ tó nǹkan ogun nǹkan mi ni wọ́n ní.
Pé wọ́n
Wọ́n dẹ̀ tú wọn sílẹ̀, wọ́n wà lórí ìsopọ̀, wọn lè pẹ́ lọ gan ni. Nǹkan tá a máa ń gbọ́ gan ni ẹ pé wọ́n lè pẹ́ kú, wọ́n lè pẹ́ kú. Àwa la máa ń gbàdúrà.
Níbo lẹ̀ ń gbé? Ẹ má bínú, mo ti gbà pé style alábàárò mi mo fẹ́ lò fún yín. Ṣé wọ́n condition wo náà wà báyìí?
Wọn ò rí.
Ah, rárá o.
Ṣé mo ojú ìgbà míì bọ́n ṣe wà yìí, wọ́n ní cancer, Wọ́n ní kidney problem, wọ́n ní diabetes, ojú ń dùn wọ́n, ẹsẹ̀ ń dùn wọ́n, wọ́n lè rìn láti bí dòjọ́, wọ́n lè rìn láti bí dòjọ́.
kidney. Cancer. Diabetes.
Wọ́n àti wọ 50 years.
Wọ́n ti wọ 50 years, wọ́n dẹ̀ ti dàbí ìyá wọn tó dẹ̀ ti wọ 90 years. Ṣé mo lè fọ́tò ìyá 90 years ẹ̀yìn?
Ẹ wá.
Ìyá 90, fọ́tò ìyá 90 years ni.
Ok, ó lè fi hàn mí, kò ní jáde síta.
Kọ́kọ́rọ́ alátẹ. Kẹ́nìkan jẹ́ wúrẹ́, kẹ́nìkan jẹ́ àgùntàn. Kọ́kọ́rọ́ alátẹ. Ìdílé wa kò mọ̀ fi nílé tó.
Wọ́n ní cancer, wọ́n ní kidney, Wọ́n ní diabetes.
Report yẹn gan, Report ó dà pé report yẹn
Gbogbo ó ṣe jẹ́ pé gbogbo nǹkan ní í ṣe wọ́n.
Nǹkan tó dẹ̀ ṣe wọ́n kì í ṣe ojú lásán gan, torí èèyàn mọ̀ pé kì í ṣe ojú lásán. Wọ́n ní cancer, wọ́n ní diabetes. Ìgbà tán ní diabetes yẹn, ìgbà yẹn lọ sí kìgbà yẹn tán fi kú, tí wọ́n tún dìde padà.
Tí wọ́n irú ó tó wákàtí mélòó tí wọ́n fi kọ́kọ́ lọ yẹn?
Ìgbà yẹn wọ́n náà ti lọ, tó yẹ pé kìíní tẹ́pà ṣe gbàdúrà lábẹ́ àwọn nǹkan tó fi lajú padà. Bóyá Ọlọ́run náà lẹ́mìí tí wọ́n lò.
Ó tó like how many hours?
Kò tó hours o.
Kò tó hour.
Kò lè papọ̀ mọ́ra wọn.
Ẹ wọ́n sọ wọ́n ti disappear, ẹ̀ rí mọ́?
No, ó wà lórí fóònù, bọ̀ ṣó wà ní.
Wọ́n rí fọ́tò mọ́. Ẹ má worry, ẹ má worry. Ah, ẹ jẹ́ kí a máa dìde. Ẹ take care up from there.
Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́ lórí àwọn ọmọ tí wọ́n kẹ́ ẹ inú ọ̀fọ̀ ìdùnnú wa.
Ẹ má worry, màmá, ẹ má worry. Ṣé it's not coherence, àbí?
Àbúrò mi náà dẹ̀ tún rè sà, òun náà ti ń jí nǹkan, like kó mú nǹkan ní nǹkan. Ìgbà tó wá sọ́dọ̀ wa, Òun tiẹ̀ sì wà ní, òun wà ní church ṣá, 'cause òun náà máa jí nǹkan.
Where is he? Where is he?
Tó bá jí nǹkan báyìí, ó wá sọ́dọ̀ wa, gbogbo kóló, gbogbo owó tá à ń tọ́jú pamọ́ pápátá ló jí. Tó náà bá dẹ̀ jáde láàárọ̀ báyìí, alẹ́ ló máa tó wọlé, tà ní mọ́bi tó lọ.
Ṣé ẹ ní nọ́mbà màmá? Èmi ó pè wọ́n o.
Àwọn burú nu family wọn yẹn.
Ọ̀, kí ló wá kàn wá pẹ̀lú eléyìí? Ṣé bá àlàó ó pè wọ́n? Má lè oṣù òsì àfẹn tí ò ní lé bá láyé òṣà tí Ṣàngó ò lè lu eré ló lè sà. Ẹ dìde, ẹ aṣọ yòókù làbí aṣọ ń gbà yẹn. Ẹ dìde, ẹ dìde, ẹ pẹ̀lẹ́.
Oníkálukú àbí tiẹ̀ lára.
Obìnrin ẹ̀ẹ̀kan yẹn, ohun àtọkọ rẹ̀, mo ní task kan tí obìnrin yẹn bá ti lè fulfill ẹ̀ fún mi, mo dẹ̀ mọ̀ pé ó máa fulfill ẹ̀, ó máa fulfill ẹ̀. Tó bá ti fulfill ẹ̀, obìnrin yẹn nídìí kó pààrọ̀ ṣẹ́. Obìnrin yẹn nídìí iṣẹ́ gidi. Ó nífẹ̀ẹ́ àwọn ọmọ yẹn dákú. Bó ṣe nífẹ̀ẹ́ àwọn ọmọ rẹ̀ yẹn, ó nífẹ̀ẹ́ ọkọ rẹ̀. Kàn parọ́ ni. Ṣé ẹ̀rọ kan náà ó faramọ́, ó lè máa ṣèṣekúṣe, ṣùgbọ́n sì nífẹ̀ẹ́ obìnrin náà. A wà jẹ́ kóbìnrin wọn mọ̀ pé n tó sọ pé kì í so oúnjẹ òun, oúnjẹ ni o. Obìnrin wọn máa sọ pé ìbáṣepọ̀ ọkọ àti kinní kan kan kọ̀yìn sájà yìí so oúnjẹ. Oúnjẹ wo lọ́wọ́ àdùn tó àbẹ́rẹ́ wa gbà mí? Oúnjẹ ni o. Béèyàn bá ti marry, oúnjẹ ni o.
Àtọkọ àtaya wọn ò bí wa nílé kan.
Tí obìnrin bá níṣẹ́ gidi lọ́wọ́,
Ìgbà pàpàdé la fìfẹ́ gbéra wọn sílé.
tí ọkùnrin yẹn náà tí ó ṣe dáadáa díẹ̀, téèyàn ń tọ́jú wọn díẹ̀. Nítorí tí ó ṣẹlẹ̀ ni pé obìnrin yẹn, submissiveness ẹ̀ ò tó fún ọkọ.
Kò mọ̀ fi ní.
Ọkọ yẹn náà ò tún responsible tó. Ṣé mọ̀ pé responsibility tí obìnrin máa ń wá yẹn ní liability táwọn ọkùnrin ń sá fún?
Kálukú àbí tiẹ̀ lára.
Ní Dr. Saheed Òṣùpá ti fi kọrin.
Ìyàwó mi ní sùn.
Responsibility táwọn obìnrin wá, liability tí ọkùnrin ń sá fún.
Àyàwó òbí wa ní.
Mọ̀ràn mú kọ́ náà nù, ẹ̀yin lẹ mọ̀. Nígbà tó kọ́ tó dùn jù ní ìsìn, ẹni olórin ni mí.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.